Kókó ọ̀rọ̀ tá a fẹ́ fi bára wa sọ̀rọ̀, òun náà ni pàtàkì sàárà ṣíṣe àbí ọrẹ ṣíṣe àti àǹfààní tó ń bẹ ní ibẹ̀, àti èyí tí àwa fẹ́ gbé síwájú ní tá ń bá yí lọ́wọ́lọ́wọ́ yìí, kí Ọlọ́run bá tọrọ kó ṣàánú wa. A ti sọ fún wa lánàá wípé Ọlọ́run ló pa wá láṣẹ wípé ká máa ṣe ìtọrẹ àánú. Ànábì Muhammad sallallahu alaihi wasallam náà dẹ̀ tún pé àsákìyèsí ẹ̀ pé in tá a gbọ́dọ̀ sọnù ní nínú ìjọsìn, wípé ibi abọ́rọ̀dé ni wípé àwọn àǹfààní tá a máa rí ń bẹ̀ inú ẹ̀ ni wípé tekmila lil faraid, wípé gbogbo àwọn iṣẹ́ àṣegbọ́rẹ́ tàtọ̀wọ́ àti wáyẹn pé yóò mọ jẹ́ ní tí a fi mọ́ kún iṣẹ́ ọ̀ranyàn nígbà tí a bá ń wá bùkátà sí kí ọ̀ranyàn wa kó balance wájú Ọlọ́run subhanahu wa ta'ala níjọ́ gbìndé alkiyama. Lápèjúwe, wọ́n ní tó bá díjọ́ gbìndé alkiyama, ìrun ni tọ́lọ́run ọkọ̀ túwò nínú iṣẹ́ wa. Wọ́n ní tí ìrun yẹn bá dáa, Ọlọ́run sọ pé gbogbo iṣẹ́ yòókù dáa. Tí ó bá kù díẹ̀ káàtó, Ọlọ́run sọ wípé iṣẹ́ rẹ̀, gbogbo iṣẹ́ rẹ̀ ní ó dáa. Wọ́n wá ní tó bá díjọ́ gbìndé alkiyama, wọ́n wá wò pé ọmọ ìyá wa yìí àbí ẹrú wa yìí tí ẹrú Ọlọ́run báyìí tí àwọn ìrun rẹ̀ ò pé yìí, ǹjọ́ ní àwọn náfìlà tó ṣe, èyí tó kí lóru, èyí tó kí ń dùhà, èyí tó kí ní ṣùrù, èyí tó kí ní before ìrun ọ̀ranyàn, wọ́n wà wá káàkiri, wọ́n ó kójọpọ̀. Só tún tó tí ó bá tó, ó ṣoríire, tí ó bá tó. Bẹ́ẹ̀ náà ni sàdákà rẹ̀, sàárà rẹ̀, sàká rẹ̀ kò yọ, tí àbí kò yọ débi tó yẹ kó yọ dé, àwọn iṣẹ́ ọrẹ rẹ̀ tó ṣe ni wọ́n wá kó mọ́ tí ó fi di pé sàká rẹ̀ náà ó pé níwájú Ọlọ́run bá subhanahu wa ta'ala pé wala tamutunna wa antum muslimun. Ẹ make sure pé ìpàdé ẹ̀yin àtọlọ́run ọba yín, ní tẹ́ ẹ fi ń jẹ́ mùsùlùmí ó péye. Ní tá a sì fi ń jẹ́ mùsùlùmí nǹkan márùn-ún ni: ìmán, ìkíní, irun kíkí, sàká, àwẹ̀ Ramadan gbígbà àti iṣẹ́ hájì ní ṣíṣe. Gbogbo ẹ̀ náà ló dẹ̀ ní ilẹ̀kùn kọ̀ọ̀kan tó jẹ́ pé èèyàn lè tara ẹ̀ wọ àlùjánnà. So ìyẹn jẹ́ ìkíní. Ẹlẹ́ẹ̀kejì níbi táyé ni wípé àti gbogbo àǹfààní pátá tí Ọlọ́run sọ nínú Al-Qur'an Karim, Quran 9 verse 60, Suratu Tawbah, ó ní innama sadaqat, gbogbo wọn sàárà ta ní kẹ́ máa ṣe, ìjọ́ràn yẹn ni àti èyí tí ìsọ̀ràn yẹn ń bẹ, ó ní yóò máa gbọ́ bùkátà àwọn aláìní, àwọn àtìgbábọ́hà, fùkàrà, tálákà, masakin, aláìní, amìlínà àléyá, àwọn tí ń ṣiṣẹ́ tí a gbà síṣẹ́ pé ẹ máa sọ, ẹ máa pín, wal mu'allafa qulubuhum, àwọn tí ó jẹ́ pé a fi ń rọ ọkàn wọn sẹ́sìn Ọlọ́run bá subhanahu wa ta'ala, wal garimin, àwọn tó jẹ gbèsè àti àwọn tó jẹ́ pé ọ̀nà dá mọ́ wọn, wà fi sabilillah, àti lójú ọ̀nà, gbogbo tó ń jẹ́ ojú ọ̀nà náà sí ibẹ̀, wabnu sabil, àtàwọn tó ọ̀nà dá mọ́, fariida min Allah. Ilé yìí jẹ́ ọ̀ranyàn látọ̀dọ̀ Ọlọ́run bá subhanahu wa ta'ala. Àǹfààní kan òun nìyẹn. Ṣùgbọ́n nínú àǹfààní náà sọ fún wa wípé ká má bàa wọná. Ànábì wa sàṣàrò ní gbogbo ẹni tó bá ti jẹ́ pé aláǹfààní wípé tọ̀ ká gba sàká, ká kọ́ ṣe iṣẹ́ ọrẹ o, ó ní pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n wá bẹ, ebi ń pa mí ni, ọ̀nà ń dá mi ní, mọ́ ń bọ̀ bá ti ní fún tagbẹ̀rẹ̀ ká wà á tara ẹ̀ gba ládàá. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀ pé kí ó lè jẹ́ àǹfààní fún wọn náà, kó dẹ̀ lè sọ àkúrò bí wíwọ iná. Kí wọ́n á ní àwọn product wa gẹ́gẹ́ Zakat and Sadaqah Foundation lọ́dọ̀ tiwa, à ń gba ìtọrẹ àánú fún àwọn widow, fún àwọn orphan, a dẹ̀ ní àwọn tí ó jẹ́ pé à ń ṣe ìtọ́jú tí wọ́n ní list lọ́dọ̀ wa. Bẹ́ẹ̀ náà ni fairly used items, infakul àfò, à ń gba àwọn materials ẹ bá lókù tó jẹ́ pé à pín fún àwọn, à tún ṣe, tá bá tún ṣe tán, à fún àwọn èèyàn. Ramadan package wà ní special àtọdún yìí tó papọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a máa ń ṣe ìftar sọ́yìn fún gbogbo aláwẹ̀, fún ẹni rí, fáwọn àyímà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ó ti Ramadan ọdún ó ti so mọ́ COVID-19 project. Mo sọ fún yín wípé so far, ní bóyá ọ̀rọ̀ tìjẹta àbí jẹrin, wípé so far lẹ́nu títí Ramadan bẹ̀rẹ̀ yìí, at least ní every LCDA àti ṣe 50-50. Nígbà tọ́rọ̀ COVID bẹ̀rẹ̀ bí mẹ́wàá mẹ́wàá, lé pẹ́ Ramadan bẹ̀rẹ̀ bí 40-40 ní ta ṣe. Àwa tún ṣe bẹ́ẹ̀ náà káàkiri gbogbo àwọn ọ̀dà kìíní. A tún wá ní target for this Ramadan alone wípé a gbọ́dọ̀ reach out ní Èkó yìí nìkan, 550,000 families la fẹ́ reach out to at ₦500 per meal. Then 500,000 míì outside Lagos, gbogbo àwọn other states, so at ₦500 per meal.
Gbogbo eléyìí náà la fẹ́ kí ẹ bá ní dá sí, kí Ọlọ́run àti ọlá rẹ̀ ga kí ó ṣàánú wa. A sì wà ní ìkàlẹ̀ ní ààyè wa náà níbi tẹ́ mọ̀ wá sí ní Tafawa Balewa Square. Bákan náà, ẹ̀ ń rí gbogbo scroll tí ń lọ ní abẹ́ńbẹ̀ náà, gbogbo àwọn ntọ́lọ́mùbá fún wa ń bẹ̀ kí á gbìyànjú kí á dá sí i. Wọn fún kọlu wa náà ọ̀nbẹ̀ ń bẹ̀ tẹ́ bá ti ń pè wá pẹ̀lú ògo Ọlọ́run, a ṣe tán láti jẹ́ ìpè yín. Kí Ọlọ́run àti ọlá rẹ̀ ga kó sí àwa àti ẹ̀yin látara pé ayọ̀ sàká, látara pé à ń ṣe ìtọrẹ àánú, ká tibẹ̀ di ọmọ àlùjánnà. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh.